Lè wà successful, tó dẹ̀ neat, tí ó dẹ̀ sí kankan tó tẹ̀yìn ẹ̀ jáde. Inú ewu hílà yìí ló báyìí òun ni àwọn ọmọ wa wà. Kí lẹ gbọ́ tí mo wí? Inú ewu ńláńlá òun ni àwọn ọmọ wa wà. Ní ẹ̀ní elénìí, wọ́n ti ya wọ Ògbómọ̀ṣọ́. Kudos to you, Imam Toliat. After all, àti iye ọjọ́ tẹ́ ti ń ṣe fídíò wípé pípa pípa ikú ni. Your dream has come true. Congratulations to Mufti Ìwó. Ẹ kú oríire, ayọ̀ abara títí fún yín. Nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ kó o tún ilẹ̀ Yorùbá, ó ti padà ń ṣẹlẹ̀. Múríkì Akíntọ́lá, bàbá, congratulations, jubilation. Ẹ bá wa congratulation, ẹ bá wa congratulate Múríkì Akíntọ́lá. Gbogbo wọn bẹ́ẹ̀, máa dárúkọ wọn. Àbíbù Lágbàjì, pípa pípa, gbogbo wọn, àwọn pípa pípa, ẹ máa bá mi dárúkọ wọn, kẹ́ máa congratulate wọn wípé oríire tí wọ́n ń dúró dè fún ilẹ̀ kóòtù ajíire pé kó wá ṣẹlẹ̀, torí pé wọ́n ya wèrè mẹ́sìn. Ẹ bá wa sọ fún wọn wípé èròǹgbà kan wọn o, ó ti bọ́ sí mímúṣẹ o, wípé ilẹ̀ Yorùbá náà bọ́n ṣe fẹ́ kó di bíi ti northern part, kí àwọn ọmọ kọ́ máa pa wọ́n, kọ́ máa pa kúkúrú, kọ́ máa kó student. Ṣèbó ti lóun ti lọ, ṣèbí Mufti Ìwó lóun ti ń kọ́ wọn láti ọdún ìníjó, ti ń ká àwọn ọmọléèké ó ní jihadist. Ẹ jẹ́ àfúrá o, àbí àwọn boys jihadist Mufti Ìwó àti gbogbo àwọn fanatic yẹn, àbáwọn náà strike ni? Ẹ fúnra, ẹ̀yin ọmọ kóòtù ajíire, ó ti ṣẹlẹ̀. Ẹ wá gbọ́. Tolia Yunusa said Ogbomoso is sitting on a gunpowder. No security agency invited him to explain what he meant. Gumi, the terrorist sympathizer, was invited to the Southwest. We questioned the reason for his invitation. People didn't take us serious. No, now, few months after the Toliat Yunusa statement and Gumi invitation, we started having series of attacks in the Southwest. Of recent in Ogbomoso, Orire local government, in which teachers, students and some workers were abducted, tí wọ́n sì gé orí ìkan lára àwọn tíṣà tí a jọ rí. As I am writing this post, one of the teachers has been beheaded. We are calling on the relevant authorities to take immediate action on this. Toliat Yunusa should be invited questioning, and others who have uttered any statement or any action that is related to the disturbance of peace of our land. May the perpetrators of this act be exposed. All the Yoruba leaders should rise up now and put these religion people, especially those loyal to Fulani Caliphate, in their place before it is too late. Lọ́rọ̀ kan ṣá, láti ìgbà tí àwọn Lábíbù Lágbàjì, Mufti Ìwó, lójú ayé wa ló ti ń pariwo pé òun ti dá school jihadist sílẹ̀, òun kọ́ wọn bó ṣe máa tàtàtà, bó ṣe máa jí àwọn ọmọ gbé, bí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ sí ọmọ ìyá kọjú ìjà síra wọn, tá para wọn nítorí ẹ̀sìn, torí wọ́n loyal sí Sultan of Sokoto, wọ́n dẹ̀ loyal sí Sheikh Gumi. The same set of people náà ni wọ́n gbé Gumi wá. Òun náà lẹ́ ń gbọ́ tí àwọn kọ̀ọ̀kan síbi wípé láti ìgbà tó ti gbé Gumi wá, tí gbogbo wa lè fẹ́ pariwo, tí gbogbo ẹ̀yin governor, minister, senator àti gbogbo aráàlú àtẹ̀yin àgbààgbà tẹ́ ẹ rò wípé ṣe là ń parọ́, àmọ́ nǹkan tá à ń wí, a kàn ń lanu, a kàn ń ṣe propaganda online. Ṣé gbogbo nǹkan táwọn ń sọ látijọ́ ìtàn pè yín fún, ṣé ó ti wá jájọ yín lójú báyìí? Ṣára gbogbo yín ti balẹ̀ báyìí? Ṣé ti rí wípé àparọ́ kankan? Ṣé ti rí wípé ẹ̀mí àwọn aráàlú ò jọ yín lójú? Àfìgbà tẹ́ lajú kalẹ̀, tẹ́ sọ ilẹ̀ Yorùbá di northern part of Nigeria. Ṣé ti rí ní àsìkò táwa wà yìí, ìjọ yẹ ká ṣe máa ríra wa, ká máa sọ wípé ẹ kíní kan kíní kan? Báwo ni ọ̀nà àbáyọ? Kí ni ọ̀nà àbáyọ? What is the solution to what is happening? Kí ó má worse jù báyìí lọ. Mo rò pé òun ló yẹ kí ìwà tèmi mú gbọ́. Ṣùgbọ́n ẹ wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ lónìí àti ní Èkìtì, ní Ìléje méje ní Èkìtì. Tó o bá kúrò ní Ìṣàn Èkìtì, wàá máa drive lọ side ibẹ̀ yẹn ni wàá fi já sí Ìléje méje títí láti ibẹ̀ ó lè gbàbẹ̀ já sí Kwara. Wàá wo fídíò nǹkan tó ṣẹlẹ̀.
Hey! Jésù, Jésù. Ogun ti Ògbómọ̀ṣọ́ báyìí. Hey! Jésù, Jésù.
Lóòótọ́ ni? Ṣé wọ́n lóòótọ́ ni? Mani ana. Wani zina.
Ẹ ṣàánú fún wa o. Ìjọba ò gbé ìgbésẹ̀ kankan. Ìjọba ò gbé ìgbésẹ̀ kankan. Ẹ̀yin ọmọ Nàìjíríà.
Bó ṣe ń lọ, ṣe ti rí bó ṣe ń lọ? Ó sad gan ni. Ah, ó sad gan ni. Ẹ a ti wà lẹ́nu ẹ̀ báyìí. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ kò sí pé ó bọ̀ mọ́, a ti jọ wà báyìí sìn. Ẹ̀hìn náà, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹ jẹ́ a congratulate gbogbo àwọn tó invite Gumi wá, gbogbo wọn tí wọ́n ṣe meeting, especially Mufti Ìwó. Àbí inú ayé ìkọlájọ wà tí gbogbo wa pariwo tí Mufti Ìwó ń fi gbogbo ọjọ́ sọ wípé òun ti dá jihadist school sílẹ̀, wípé òun kọ́ àwọn ọmọlé kéwù, òun kọ́ wọn ní jihadist. How are we so sure wípé kò ń ṣe àwọn ọmọ tí Mufti Ìwó and the rest of them, bíi MURIC Akíntọ́lá, bíi Ajígínẹrin Òhòwọjà, bíi Shitu, bíi Oríyọmí, gbogbo àwọn fanatic setup tó ń gbé Gumi wá? How are you so sure wípé kò ń ṣe àwọn ni kí wọ́n kó army uniform sí lọ́rùn tó wá attack Ọ̀yọ́, tó wá attack Ògbómọ̀ṣọ́? Báwo lẹ ṣe mọ̀ pé kò ń ṣàwọn? Àbí ṣé ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ wípé ẹ̀gbọ́n nígbà tí Mufti ń sọ kò jí sọ? Ó ṣe ní fídíò ni, ó lóun kọ́ wọn bí wọ́n ṣe máa ṣe jihadist, ó lóun ti kọ́ wọn bó ṣe máa yìnbọn, bó ṣe máa ṣe kíni, bó ṣe máa dájú, bó ṣe máa kọjú ìbọn sí ìyá àti bàbá wọn nítorí ẹ̀sìn, torí ìyá àti bàbá wọn ò gba wèrè mẹ́sìn, bí wọ́n ṣe máa pa ọmọ ìyá wọn, bí wọ́n ṣe gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àwọn òbí wọn. Ó lóun tún kọ́ wọn bó ṣe ń lúwẹ̀ẹ́ tógun bá dé àti oríṣiríṣi nǹkan. Ṣèbínú ayé ni gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wà? Ṣebí gbogbo ọ̀pọ̀lọpọ̀ media pariwo síta? Ṣèbẹ́ keep quiet náà ní kẹ́ ṣe bẹ́ẹ̀ ní pé irọ́ ni. Ẹ ó ti ṣẹlẹ̀ báyìí, ṣùgbọ́n kan tí mo fẹ́ sọ fún yín ni wípé kò dé nígbà àtijọ́ tó máa ti gbé wọn nínú kí ẹni kan gbé gómìnà rí, wọ́n gbé senator, ó gbọ́ kán gbé mínísítà, local government chairman wọn ò gbé, councillor wọn ò gbé, ìyàwó wọn wọn ṣán gbé, aráàlú nìkan wọn gbé. Ìsìn ní ọ̀tẹ̀ àtàbòsí tẹ́yìn tí mo ti ń pariwo láti dọjọ́ ẹ̀ wípé ká má ti àbòsí àti ọ̀tẹ̀, má ti bọ̀ nǹkan tá a bá pàkíyèsí nísìnyí, ká jẹ́ ká dámọ́ kí gbogbo wa dìde, ká pawọ́pọ̀, ká pẹ́pọ̀ fún kinní yẹn, ká já ìbàjẹ́ yẹn wọlé. Ẹ wá dìde, ẹ fẹ́ máa make àwọn kan tá à ń sọ òótọ́ fún yín, ẹ fẹ́ máa make wa look like a bad person to the rest of ọmọ Yorùbá wípé ẹni ẹ ti gbára jì, ẹ ẹ lè sọ̀rọ̀ ilé ìwìyàn. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ lásán kò bọ̀ mọ́. Ṣé ti wá rí nígbà tó wà lẹ́nu ẹ̀? Congratulations for every fanatic Muslim ilẹ̀ Yorùbá. Ẹ kú oríire, ayọ̀ abára títí. Gbogbo state tẹ́ bá wá jókòó tá ẹ̀ lajú kalẹ̀ dáadáa, ẹ rí wípé gbogbo state tí wọ́n ti tí fanatic Islamic religion tó ti rìnlẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá, ibẹ̀ ní gbóná jẹ́njẹ́n. Ẹ wò láti Kwara, mo dẹ̀ sọ, mo ní ó máa kan Ọ̀yọ́ very soon. Here we are. Mo ní tó bá ti kúrò lọ́yọ̀ọ́, Ògbómọ̀ṣọ́, kí ló ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́? Lẹ́yìn Ògbómọ̀ṣọ́, ibo ni mo ló tún kàn? Ìwó. Bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi ni ní ìjẹta àbọ́jọ́ wà bíjẹrin, mo ṣe short video, mo sọ ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé a ti wà nínú ogun. Ìwọ tó bá gbọ́ fídíò yẹn, jọ̀ọ́ bá mi tán bọ̀ kó sọ pé yes. Mo ní ẹ̀mí Ọlọ́run sọ wípé a ti wà nínú ogun. Eléyìí tá a fi ń blame ara wa nísìnyí pé ẹ lágbájá, ẹ ó fọwọ́ lẹ́rán, Tinubu kò dá sí, kò wá protect Èkìtì, kò protect Ọ̀yọ́, kó wá dúró kó máa ṣọ́ ilé sílé, ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀. Kí ló ṣe gómìnà yín tó ń fún ní security, federal fún ní security vote, billions of naira?
Ipe kọ́ protect ẹ̀mí yín àti dúkìá yín tí wọ́n dákẹ́ ní ewo iye ọdún ta ti ń pariwo. Ní ìgbà tí wọ́n wá bẹ́ orí Mr. Oyedokun, tíṣà yẹn, Ọlọ́run o, àmẹ́ni tó máa connect. Mákindé ṣẹ̀ṣẹ̀ wá release press release pé ẹ yo ṣé aircraft tó fẹ́ fi secure Ọ̀yọ́ State, wọ́n ń gbé bò, ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní June. Láti yí ọdún tá a ti ń pariwo, Mákindé ò mọ̀ lọ́rùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ nísìnyí ní ìgbà tí wọ́n wá ti di wípé wọ́n ti bẹ́ orí àwọn ọmọ tí wọ́n kó lọ, àwọn ọmọ tó jà ké wọn lè dá ọ̀rọ̀ sọ́nà ọmọ kẹ́kẹ́. Kí ni fẹ́ẹ̀tì àwọn ọmọ yìí? Àwọn àwíṣọ pé wọ́n nípa àwọn ọmọ ọlọ́mọ.
Èmi ni, èmi ni, ẹ máa bọ̀, ìyàwó máa tó ìbọn pápá máa bọ̀.
Àwọn ọmọ kékeré olórí burúkú ni wọ́n. President Bọ́lá Ahmed Tinubu, ẹlẹ́ẹ̀bá ò ẹ assure wa wípé ẹ máa rescue àwọn ọmọ. Ẹ má bá ọ, ẹ má assure wa for rescue mọ́. Assure and vow for protection, maximum protection. Dàbí bíbá President Bọ́lá Ahmed Tinubu, ẹ̀mí dára mo mọ̀ wípé àwọn insecurity, àwọn terrorists, wọ́n máa hit ilẹ̀ Yorùbá back to back based on nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti àwọn Àríwá. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ní àbọ̀dé àwọn fanatic Islamic ilẹ̀ Yorùbá lọ́wọ́ nínú. Ó dẹ̀ jẹ́ wípé wọ́n support Sultan àti Fúlàní Caliphate ní against bàbá Tinubu. Òun ni wọ́n ti ṣe nǹkan tó ń ṣe. Àwọn fanatic Muslim ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀ sí, wọ́n bínú, wọ́n wà wọ́n gbàgbọ́dọ̀ tí wọ́n wá pa yín nísìnyí nítorí nǹkan tí wọ́n expect látọ̀dọ̀ Muslim Muslim ticket. Mufti Ìwó ti sọ ipò Tinubu disappoint wọn. Múríkì Akíntọ́lá ti sọ, ó ní nǹkan tí wọ́n expect látọ̀dọ̀ bàbá Tinubu kò ṣe nípa Muslim Muslim ticket. Ó ní wọn rérè kankan jẹ. This is àtúbọ̀tán gbogbo ìròyìn yẹn, òun lẹ́ ń rí. Ẹ tí ì rí, ẹ wá tí ì rí nǹkan kan o. Ṣe rí eléyìí tí ẹ fi ṣe fídíò káàkiri, tí ẹ fi pariwo ẹ wọ́n pa yín? Tí ẹ bá mọ̀ wípé ẹ ní extra life síbì kan, ẹ jẹ́ má dúró de Tinubu. Mo ní ẹ̀mí ọ̀run sọ fún mi pé kí n sọ fún yín wípé ẹ ti wà nínú ogun. Bẹ́ẹ̀ ṣe máa solution ní kẹ́ ẹ jẹ́ ká wá, bẹ́ẹ̀ ṣe máa protect ara yín tí kò ní kàn yín àti family àti ìdílé yín, òun ní kẹ́ ẹ jẹ́ ká mú wá, instead kẹ́ máa sunkún Tinubu kiri. Ọ̀pọ̀lọpọ̀ owó understand. Here we are. Ìjọ tó ti gbé wọn ṣán gbé governor, minister, president, no, aráàlú ni. Ó ti kàn wá náà nìyẹn o, ó ti kàn wá nìyẹn. Èkìtì máa ready tiẹ̀ o, customer dáadáa. Ondo alpha, customer dáadáa. Lagos lasgidi, ẹ̀yìn á máa wò ó pé big city ni, kò lè kàn yín àbí rẹ́rẹ́ rúnnu bẹ̀yẹn wọ́n mú mọ́ra náà ni. All the rest of Yorùbá land, tó o bá jẹ́ gómìnà, tó o bá sọ wípé kan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ kò kàn ẹ́, kò tí send very powerful signal bí message tó terrible sí ẹ, then you are in for it. Mo níbi tí ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá ń bá lọ àtẹ̀yin kábíyèsí, àyè máa lẹ̀yìn lókò pa. Bẹ́ẹ̀ ni ẹ ti disappoint ara yín, ẹ ti fail ara yín, torí ẹ mọ̀ wípé kò ní wá kàn yín àbí ẹ ti ready láti fi ẹ̀mí ara wa, ẹ̀mí aráàlú wéwu nítorí àwọn ajígínnírin òhun wọjà. Ṣé fẹ́ sọ wípé ẹ gbọ́ gbogbo òwe tí àwọn ìmáàmù Yínúsà Ògbómọ̀ṣọ́ tó ti ń sọ nípa pípa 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 látijọ́ ìta, sọ fún wọn pé doctrine wọn online ó ti wà terrible jù? Mufti Ìwó, gbogbo wọn, ẹ̀yin governor wọ̀nyí, ẹ̀ ń bẹ̀rù wọn torí ìbò tẹ́ fẹ́ gbà, vote tẹ́ fẹ́ gbà lọ́wọ́ àwọn mùsùlùmí. Ẹ fẹ̀mí wa wéwu, ìbò payín. Gbogbo governor, gbogbo ẹ̀yin political stakeholder ilẹ̀ Yorùbá tẹ́ decide fún wa, tí yín ti bá yán ìṣẹ̀dá wa dìde gbógun tì yín. Gbogbo ẹ̀yin ọba, àsìkò tó ti ń tó fún wa láàrin èmi àti yín, ìjà kan ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ẹ tí ì rí nǹkan kan tẹ́lẹ̀, àsìkò tó tẹ fẹ́ rí idán ṣàmọ́ pé majority yín lẹ ti fi orí àpèrè sílẹ̀, ẹ sá lọ sílùú onílùú, ẹ̀yin ń ṣe ẹ ń pera yín lọ́ba. Ẹ má worry, ẹ má get ready fún ìbínú aráàlú. Ó ṣetán, ogun bọ̀ láàrin aráàlú sí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ lọ máa get ready. Bóyá ìran tí mo rí lọ́dún náà náà, àsìkò tó fẹ́ ṣẹlẹ̀ lélẹ̀, mo ná lẹ́yìn pa, mo ná lẹ́yìn pa. Mo rí tí ẹ̀yin olóyè tẹ́ ẹ̀ sá kiri láàrin igbó, tẹ́ ẹ̀ sá lọ, kẹ́ ẹ tó fẹ̀mí wa wéwu tán fún àwọn ọmọ àlè yẹn, ẹ̀yin kò ní farare lọ. Ẹ̀yin aráàlú, ẹ dìde lórí ẹsẹ̀ yín, ẹ pera yín jọ, torí ẹni tó kàn àmọ́ definitely kò ní kan gbogbo àwọn tí mò ń sọ yìí. Ẹ̀yin aráàlú ló ń bọ̀ wá kàn. Tó bá nírọ́ ni, tó dákẹ́ kó o tún fi ṣe ọ̀rọ̀ ẹ̀sìn màkànmàkàn lóye kàn. Mi ò gbàdúrà kó kàn yín, ṣùgbọ́n níbi tá a bá dé àárọ̀ ògùn ẹ̀ ṣe ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Wá gbọ́ fídíò yìí again.
Ẹ má ṣe kí wá ní kí ààbò sí òye. Ẹ má ṣe kí wá, ẹ má ṣe kí wá ní kí ààbò sí òye. Gbogbo ọ̀rọ̀ tẹ́mí sọ lẹ́yìn làwa ti gbọ́ o. Gbogbo ọ̀rọ̀ tẹ́mí sọ lẹ́yìn làwa ti gbọ́ o. Ẹ má ṣe kí wá ní kí ààbò sí òye. Your Excellency Governor Babájídé Olúṣọlá Sanwó-Olú sáà, ìyá ìyá mi máa ń sọ̀rọ̀ kan, wá ní kí n di ojú mi pé ta ni mo rí, màá ní mi ò rí ẹnì kankan. Wọ́n ní tó bá dágbà, èèyàn ò ní rí anybody. Mo máa ń sọ fún yín pé àwọn èèyàn, ìwà wọn ò dáa. Ṣé tí wàá rí i pé òríyàlé kọyàwó òun ni wọ́n tún ti ń gbọ̀n kiri tẹ̀lé Dr. Ọbáfẹ́mi Kadiri Hamzat. Èmi ti mọ àwọn tí wọ́n fún Sahara Reporter ní information o. Mo ti mọ̀ wọ́n, mo dẹ̀ ti wọ́n wọn pé tí irú ẹ̀ bá tún ṣe ọmọ ní ọwọ́ wọn, màá dárúkọ gbogbo àwọn tí wọ́n ń gba owó lóṣooṣù, àwọn ọmọ Sowore tí à ń fún lówó lóṣooṣù. Mo ti stop owó àwọn èèyàn kan o, torí mo rí i pé wọn ò lóyà. Ṣé mọ̀ pé èmi ni mo mú àwọn tí wọ́n ní wọ́n pa àwọn ọmọ wọn ní EndSARS wa, tí Lagos State Government fún wọn lówó, lọ́ọ̀yà wọn náà gbowó. Wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ yìí wà ní orí monthly salary ní inú Lagos State. Àwọn ètò làwọn gé lọ́wọ́, àwọn ètò làwọn gé lẹ́sẹ̀, àwọn ètò ní wọn ò rí ọmọ ọmọ, gbogbo wọn ni wọ́n ń gba owó. Àti èyí tí ó ní òun fẹ́ travel lọ sílùú òyìnbó tí Lagos State Government fún ní owó. Mo ti sọ fún wọn pé anybody tí ó bá gbé any false information ní inú Lagos State, màá dárúkọ wọn, gbogbo àwọn tí wọ́n ń gba owó lóṣooṣù ní inú Lagos State. Àwọn ọmọlẹ́yìn Sowore, wọ́n gba nǹkan o, à ń fún wọn ní nǹkan lóṣooṣù. So tí anybody bá jáde tó give false information nípa Lagos State àbí Lagos State governor, màá dárúkọ wọn. Ṣẹ́ríṣà, àwọn oníjẹkújẹ wọ́n pọ̀ ní inú Lagos State. Àwọn tí wọ́n sọ pé ẹ Sanwó-Olú ò fáwọn kan, Sanwó-Olú jà wọ́n ní nǹkan, mo dẹ̀ sọ fún wọn pé kọ́ ní sùúrù. Àtàwọn ètò àti fún ní nǹkan tó ní kò tó, àtàwọn ètò advice mi ẹ ní kí gómìnà fún ẹ lé, ní kí gómìnà fún ẹ nílẹ̀. Ṣé nǹkan tó kàn nìyẹn? Mo mọ nǹkan tí a ti gbé ṣe ní inú Lagos State, almost 300,000 household láti mú kúrò nínú poverty, tí à ń fún ní nǹkan ní oṣooṣù. À ń fún àwọn ọmọ tó padà síléèwé ní nǹkan, à ń fún àwọn tí wọ́n fẹ́ gba ìwòsàn, à ń fún wọn ní owó. Èyí tó bá lóun fẹ́ lọ sílùú òyìnbó láti lọ ṣe ìwòsàn, èyí tó bá need help ní Lagos State, à ń fún wọn ní ìwòsàn ọ̀fẹ́. A lè ń fún àwọn èèyàn ní oúnjẹ ní oṣooṣù. Àwọn tí wọn ò níṣẹ́, à ń fún wọn. Àwọn family tèmi, wọn ò jẹ àǹfààní níbẹ̀ o, torí pé kí ni? A fẹ́ kí inú àwọn èèyàn dùn, kí ìlú lè ní ìlọsíwájú. So anybody tó bá ta false information nípa Lagos State government or Lagos State governor, wọ́n ti try ẹ̀rí o. Wọ́n ní ẹ kí governor lọ resign. Ìgbà tó yá, wọ́n tún ní lórí health ground. Ẹ̀yin kọ́ ló ń ta sí Dr. Ọbáfẹ́mi Kadiri Hamzat ni wọ́n fẹ́ wọlé sí ní ara. Wọ́n tún ti ń gbé information wá ní orí ẹni tí ò tiẹ̀ tí ì jẹ́ governor rárá. Ṣùgbọ́n mo ń warn wọn pé anybody tí ó bá ta false information pé kí gómìnà lọ resign, àbí ara bàbá àwọn òyà, àbí nǹkan kan ṣe gómìnà, màá dárúkọ àwọn tó ń gbowó ní monthly, màá dárúkọ àwọn ọmọlẹ́yìn Sowore tá à ń fún lówó. Èmi mo ti stop owó àwọn èèyàn kan. Ìdí tẹ́ ẹ rí pé wọ́n ń ṣe yàmàyàmà nìyẹn. Ọlọ́run dẹ̀ ti bá wa ṣe. Madam Olúrẹ̀mí Tinubu, the First Lady of the Federal Republic of Nigeria, wọ́n ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti ṣe àdúrà. So kò sí nǹkan tó ń jẹ́ impeachment, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ pé kó lọ resign. Kí oníkálukú kó ti ọwọ́ ọmọ wọn, kó ti bọ aṣọ.
To also congratulate the deputy governor. It's been a long journey for you, and you see what it takes for you to come to this moment. And I pray that God will grant you the wisdom and the knowledge to take Lagos State to a very great height.
Amen. Amen.
Lagos State has a lot of potentials, and this is just the beginning. It's a great state. So all the things that you need to govern with ease, God will make available for you. Not only you, your wife, and your children, and also your family.
Amen.
And to our governor, as you begin to transition, God will be with you and bless you as well. You've done your best, and we pray, Lord, that what you have done, God will be able to Be with you, guide you through, and make you to enjoy the journey afterwards. In Jesus' name.
Tú o, ẹgbà wá, àṣé Sowore ń gbowó lọ́wọ́ ìjọba. Àṣé Sowore àtàwọn boys ẹ̀ ń gbowó lọ́wọ́ federal government, state government. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ní Sowore àdèbọ̀ síta, á máa crucify everybody. Kò sí anybody tó dáa nínú Nàìjíríà àfọ̀hún nìkan àti Gumi. Ah, definitely, tó fi jẹ́ wípé Gumi nìkan ló dá nínú gbogbo leader tó wà Nàìjíríà tí ìwà tèmi jọmọ irú ìṣẹ̀dá tí Gumi jẹ́. Definitely customer dáadáa ni Gumi lọ́dọ̀ Sowore, ó ń kó owó fún back to back. Ṣé ẹ rí bá ṣe rí ṣe tú Sowore ṣọ́ra yí ẹ lóde? You see your life outside. Ẹlẹ́sìn ni ó ti pẹ́ tèmi ti mọ̀. Ó lè ní ẹ, ó lè, ó lè, ọ̀lẹ́ lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ Sowore, ó lè. So gbogbo àwọn ọmọ àlè tó ń kó kiri, tó ń tẹ̀lé ẹ, tó ń ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sígbò, tó ń bu nífẹ̀ẹ́nu wúgẹ̀tì àti gbogbo ẹ̀, so gbogbo wọn ní state ló ń bá gbowó tó ń fún ní salary. Àṣírí tú morogo. Ìwọ tó bá wá gbọ́ fídíò yìí tó sì ń believe nínú Sowore, believe him at your own peril. Sowore ò jà for anybody. I have been telling you for so many times, but you will be thinking that maybe somebody, some of us hated him, abi? Why the hate now? No. So Sowore has been deceiving you for a very long time. Ṣé ráyé? Ṣé ráyé? Ṣé ráyé? Àṣírí tú. Sowore farapamọ́ jẹ yín níyà o. So Sowore has been deceiving Nigerians for so long by pretending to be an activist. Chai, èmi náà sọ, VDM fẹ́ táṣírí ẹ̀ nígbà tí ìjà mú wọn tó gbóná dáadáa, tó fẹ́ gbé àwọn oríṣiríṣi jáde. Wọ́n sáré lọ bẹ VDM lẹ́yìn, wọ́n ní kó má release ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀nba tó release nípa school fees ọmọ ẹ̀, iye tó ń san per annum lẹ́yìn tí ò ṣiṣẹ́, tí ò ṣàbọ̀. Ibo ló ti rí owó tó tó yẹn tó fi san school fees ọmọ? Wọ́n sáré lọ mú VDM mọ́lẹ̀, wọ́n ní kí VDM má táṣírí, kó má táṣírí ẹ̀ mọ́, kó má release anything, kó má báyé ẹ̀ jẹ́. Ìyẹn lẹ ṣe rí tí VDM mú anything jáde, tọkàn fẹnu bára wọn jà. Ìgbà tí VDM ò ṣe báyìí, ṣàṣírí òtú tí Balógun Èkó ẹ mọ̀ pé má yóò ké parọ́, kò ń parọ́, bọ́rọ̀ ṣe rí ló ṣe máa sọ. Brother mi ni ẹ tí ò bá jẹ́ pé Sowore tún kọ̀kọ́ kúkọ nípa Governor Sanwó-Olú sìn tí inú bí wọn kọ́kọ́ sí wọn yẹn náà mú òtítọ́ jáde o. Tí Balógun Òṣòdì ò bá bọ́ síta, tí ò bá sọ nísìnyí wípé state o, Lagos State government ń finance Sowore àtàwọn ọmọ ẹ̀, àṣé Sowore kó gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní wọn àwọn ọmọ wọn jẹ́ victim during the EndSARS, àṣẹ ló ń gba salary every month. A dẹ̀ pariwo títí tí pé ká ẹ bọ́ síta, ẹ lè bọ́ síta. Nǹkan ti ṣe yín. Really? Eh? Tí ò bá jẹ́ pé Balógun ń bọ́ síta ń sìn, àbí ṣé Balógun ni àbí Ọ̀túnba, èyíkéyìí bẹ́ẹ̀, tí ò bá bọ́ síta ń sìn, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa jọ tí bàbá Òṣòkò mọlẹ̀ Fáyọ̀ṣe ńgbà tí òun àti Mákindé ń drag ara wọn, tí Òṣòkò ní ṣebí 50 billion ló gbà ló fi accident tó ṣẹlẹ̀ nìbàdàn tó fi gbà ní federal. Mákindé ní ó tó bẹ́ẹ̀, tó bá ní proof mú jáde. Yẹn ló ní proof, ó ní tó bá tó ó mọ̀ ẹ́pọ̀ máa lè ná pè ní tó bá tó. Ìyẹn dẹ̀ rọra mú receipt jáde. Àfìgbà tá a rí 30 billion. Mákindé ask for 50 billion, Federal fún wọn 30 billion. Ó yà pẹnudé, ó yà mú kálọ́. Eh? So Sowore has been collecting money since all these years. Àtàwọn boys ẹ̀, no wonder tó takú tí lọ́rùn. Èyí ọmọ àlè kan tó mú orí tó pera ẹ̀ ní Olúmídé àbí Ọlámídé tó máa ń kú kọ́lọ̀ oríṣiríṣi, ẹ máa rí fídíò ẹ̀ sìn. Ṣé mo bó ṣe máa ń wèlé tinú ẹ̀ tó mi ṣe máa ń sọ̀rọ̀ sí Ìgbòho? Iṣẹ́ ọwọ́ Sowore ni. Sowore ń love bó ṣe máa ń sọ̀tì Ìgbòho. Àṣé ó lè ní Sowore, àṣàdígunjalè ni ẹ́. Àṣé òun gbowó state, àjẹ́ wípé Sowore ń gbowó federal, òun gbà ti Gumi. Abájọ, it is about money. So this has been the business tí Sowore ń ṣe tó fi survive. Lẹ́yìn ọmọ Nàìjíríà lẹ́wà ló gbé yín ní gógó, lẹ́yìn wá sọ wípé ó ń jà fún yín. Ṣé the best candidate ẹ̀ tó ní tó bá jẹ́ president Nàìjíríà, ó máa tún Nàìjíríà ṣe lélẹ̀? Mo fọ́.
Ṣé best candidate yín ni? Torí mo rí ọ̀pọ̀lọpọ̀ yín sọ, àtàwọn prophetess o, àti prophet o, àti gbogbo ẹ̀, wàá máa gbọ́ tó bá fún Sowore láàyè tó rule Nàìjíríà, irú wọn náà máa tún Nàìjíríà ṣe. Pẹ̀lú ìwọ̀nba tó gbà ẹ̀, ṣé ìwọ náà ṣì believe ẹ̀? Bird of the same feather flocks together. Àṣé Sowore worse ju every one of them lọ. Sowore, tí n bá tún rí ẹ láyé ẹ tó bọ́ sọ̀rọ̀ láì tó wá crucify any leader kankan ní Nàìjíríà, àwa máa ti gi bojú ẹ níwọ. Àṣé you are even worse. Kò tí ì jẹ́ governor o, not senator, minister o, kò tí ì ní post kankan, not even ordinary local government chairman àbí councillor. Ordinary activist lásán lóyìn ṣe rẹ́rẹ́ ti rún báyìí. Ẹ kàn fún ní post kọ́kẹ́, wá wo bó ṣe máa sín dànù síbẹ̀. Wàá wá máa wò ó pé àbí kò ṣe the same Sowore yẹn ní ṣe rí wọn bó ṣe rí. Believe them at your own peril. Ó yá, máa bọ̀ tó tẹ̀lé mi wá wo fídíò.
Sunday Igboho, where are you? Eh? Sunday ti gbowó, kò lẹ́nu ọ̀rọ̀ mọ́ báyìí. Eh? You talk say nobody should come and campaign in Yoruba land except for Tinubu. Eh? Say you want to send out all the Fulani in the whole Yoruba land. Kò fẹ́ lé gbogbo Fulani tó wà nílẹ̀ Yorùbá, fẹ́ lé wọn kúrò. Bolójú ẹ wà ń sìn. Where are you? Where are you? Why are you silent? Wọ́n ti take over Yoruba land o. Fulani ti take over Yoruba land. Where are you? Sunday tó ti gbowó tó lẹ́nu ọ̀rọ̀ mọ́, where you dey? Mr. Elenu of Africa. Look at it. Where are you? Jáde tán, jáde tán.
Oh, ikú Ìgbòho lẹ máa kú. Ìkan lára àwọn boys Sowore lẹ̀ ń wò yẹn. Ìkan lára àwọn boys ẹ̀, ó yẹ kẹ́ ti rántí náà. My dear Ọlámídé àbí Olúmídé, pẹ̀lẹ́. So ìwọ náà wà l'under salary ní state ni wọ́n bọ́ síta lọ ní ìwà activist. Oh, kí ni mo ti ẹ̀ ń sọ gan? Irúkirú ọbẹ̀ wọ, like the leader, like the follower. Ó fi ìwà jọ boss ẹ̀ Sowore, àṣẹ ó lè níyín. Ṣó wá rí ọ̀rọ̀ yín ò wá nítumọ̀ mọ́ látòní lọ. Ṣe rí kí Ìgbòho máa jẹ́ fẹni wúgẹ̀tì, ó better ju olè ọ̀bàyéjẹ́ ọ̀lẹ àbíkọ́ òkú ẹlẹ́tàn ènìyàn tí Sowore àtàwọn followers ẹ̀ tó jẹ́. Ṣé o ti wá rí wípé ọ̀rọ̀ Ìgbòho ò sí lẹ́nu ẹ̀? Níbi tí Ìgbòho bá dúró sí, 1 billion ọ̀gá ẹ̀ Sowore kò lè dúró lẹ́gbẹ̀ẹ́, because Sowore ò ní integrity tó yẹn. Àbí kò ṣe yín ní Balógun Èkó wá táṣírí yín nísìn? So gbogbo activism tẹ́lẹ̀ practice tẹ́ ń jà fún Nàìjíríà àtàwọn èèyàn, àṣẹ ń tàn wọ́n ní Sowore àtàwọn followers ẹ̀. Àrá ló máa pa yín, àrá ló máa sán pa yín, ajá ló máa jẹnu yín. Èèyàn máa lè olóòórùn burúkú yìí. Ṣé ti ráyè gbogbo àwọn olórí burúkú tó ń tàn yín online? Ṣé you see their life? Àṣẹ olóòórùn nìyín. Àṣẹ state government sọ salary fún yín, ẹ dẹ̀ tún crucify state government. Àbájọ mo rò wípé fídíò àṣírí tí Balógun Èkó gbé síta yìí, ó yẹ kó open many can of worm. Ṣe bó rí tí Sowore bọ́ síta nígbà tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ fún, tó condemn gbogbo leaders, ìyí tó kó rọ́bà sórí náà, ó wà lára àwọn tó padà wá challenge Sowore o, tó ní Sowore, "I am one of your followers and I am following you, but all this while I have been following you, you have never tell us there is a good leader in Nigeria. You have been condemning every leaders in Nigeria. The time has come for you to come and tell us which leader should we follow this time around, because you have condemned every one of them. You are the only one that is good in Nigeria as far as Nigeria is concerned." Ìgbà tí Sowore tó máa drag ẹ̀ lọ bí I pass my neighbor generator, tó máa padà bọ́ síta, ó ní the only leader tó good ní the rest of Nigeria is Tani? Sheikh Ahmad Gumi. Sheikh, the same Sheikh Ahmad Gumi tó bọ́ síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó ní any government tó bá ti ń lo helicopter àbí anything láti pa àwọn terrorists tó ń pa Nigerians, àwọn máa dìde láti bá wọn jà, àwọn máa terrorize wọn ni. Òun nìkan òun ní Sowore ló good. Ẹ̀dẹ̀ ní Sowore ò ṣe business pẹ̀lú àṣírí tó tú yìí. Yẹ́ ẹ̀ ti rí wípé ò jẹ́ lé orò jẹ́ lé egungun. Mo ní àṣírí pọ̀ nínú Nàìjíríà, mo ní àṣírí pọ̀. Tó bá ń gbọ́ àṣírí, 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 Nàìjíríà as a country, wọ́n Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Tinubu, ṣe ti wá rí pé ilé ti tó lọ? Ṣe ti rí pé ilé ti tó lọ? À ń sọ fún yín wípé ẹ̀ ń bá wọn pò ní north, ilẹ̀ Yorùbá ló máa jìyà ẹ̀. Ṣe ti rí bó ṣe ń lọ? Ṣe ti rí bó ṣe ń lọ? Ẹ wá ní jẹ́ kí gbogbo ìyàtọ̀ fi ń jẹ́wọ́ ìkó lọ lásán. Bàbá, ẹgbẹ́ regional sílẹ̀, ẹ ṣe the needful o. Ẹ má kàn fi ìyà jẹ ìran ọmọ Yorùbá nítorí àǹfààní titi yín nìkan. Bàbá, ẹ má try ẹ o. Ṣe rí bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Tó bá wá rí bẹ́ẹ̀, What is the way forward? Ọ̀nà wo ni ìwọ àtẹ̀mí fẹ́ gbà? Ọ̀nà wo ni ẹ̀yin àgbààgbà tí leaders and elders Èkìtì, Ondo, Lagos, Ọ̀ṣun, Kwara, Kogi, Ògùn, Ọ̀yọ́ àti the rest, Ondo, ọ̀nà wo lẹ fẹ́ gbà láti wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ kó má escalate jù báyìí lọ? Ibi tẹ́mi dúró sí nìyẹn. Àbí kí ló ní mo sọ? Kí ni ìwọ náà dúró fún?